Ọ̀rọ̀ àwọn àgbà tí a fẹ́ wò lónìí, ó ní òwe tí wọ́n ní agbọ́n sẹ́, ìkàmùdù sẹ́, ojú olóko rèé kòǹgbàkòǹgbà. Kí ni mo pè é? Agbọ́n sẹ́, ìkàmùdù sẹ́, ojú olóko rèé kòǹgbàkòǹgbà. Òwe àwọn àgbà yìí ni a máa ń lò ní ìgbà tí nǹkan bá pakasọ tàbí tí ó bá dojúrú, tí igun kìíní sẹ́, tí igun kejì sẹ́, tí ọ̀rọ̀ náà kò sì ní ìyànjú. Èyí mú mi rántí ìtàn àwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan. Àwọn ọmọ yàrá ìkàwé kẹfà ni àwọn ọmọ yìí. Ní ọjọ́ kan, iṣẹ́ ń lọ ní ilé ìwé, àwọn ọmọ ń kọ̀wé, olùkọ́ ń kọ́ wọn, àwọn ọmọ sì ń kọ̀wé. Títí títí tí nígbà tí yóò tó àsìkò fún wọn láti ní ìdánidúró ráńpẹ́ láti jẹun àti ṣeré, tí gbogbo ènìyàn fọ́n síta láti ṣeré. Wọ́n ṣeré, wọ́n ṣeré, wọ́n ṣeré. Olùkọ́ gan, ó fi ìgbà náà sáré dìde ní orí àga rẹ̀, ó sáré lọ ṣègbọ̀nsẹ̀. Nígbà tí ó máa padà dé orí àga, tí ó ṣí abọ́ oúnjẹ rẹ̀ wípé kí òun ó jẹun. Ha! Ta ló jẹ oúnjẹ mi? Báyìí ni arábìnrin Títílọpẹ́ ṣe ní, ó yá, ẹ lọ pé gbogbo àwọn ọmọ wa pátápátá, gbogbo àwọn ọmọ yàrá ìkàwé gangan, ẹ bá mi pè wọ́n bọ́ síbí. Báyìí wọ́n pe gbogbo àwọn ọmọ yìí wá. Àṣàkẹ́, Bánkẹ́, Bánjí, Ayọ̀délé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí wọ́n ṣe pé gbogbo wọn wọnú yàrá ìkàwé padà. Olùkọ́ wọn wá ní, ẹ dúró, ẹ dúró. Èwo nínú yín ló lórí láyà ló bọ́ sí ìdí oúnjẹ mi? Nígbà tí mo dìde pé mo fẹ́ sáré lọ ṣègbọ̀nsẹ̀, ìrẹsì àti ẹ̀wà tí mo gbé wá pẹ̀lú dòdò, ta ló ti sáré jẹ nínú yín? Gbogbo wọn wojú ara wọn. Èyí ni àwọn Yorùbá ń sọ wípé agbọ́n sẹ́, ìkàmùdù sẹ́, nítorí pé gbogbo wọn ní rárá o. Àṣàkẹ́ ní èmi, à rárá. Wọ́n ti ẹ̀yàn àwẹ̀ fún wa, èmi ń gbàwẹ̀ lọ́wọ́ ń tèmi. Bánjí ní bẹ́ẹ̀ ṣe ti ní ká bọ́ síta, lèmi ti bọ́ta o, èmi ló ń ṣeré ń tèmi ni. Gbogbo wọn sẹ́. Ha, inú bí olùkọ́